Ẹ jẹ́ wá má di kan wá lórí ẹ̀. Wọ́n ní Ànábì wa Musa alayhi salatu wa salam, orí ń fọ́. Ìgbà tó wá ń fọ́, ọ wá sọ fọ́lọ́run. Ọlọ́run wá ní ìwọ Ànábì Musa alayhi salatu wa salam, lọ mú ewé báyìí, ewé báyìí, lọ já ọ̀yá, lọ fi ṣe orí ẹ̀. Ànábì Musa dẹ̀ mú, ó lọ fi fọ́ orí ẹ̀, orí fífọ́ bá lọ. Ńgbò tó bí olóṣù bíi 3 torí tó ń fọ́, Ànábì Musa bá gbàbẹ̀ lọ, kò sọ fún Ọlọ́run mọ́. Nígbà tí ó sọ fún ọba lọ bẹ̀, ọba lọ jẹ́wé wọn ọjà, ó tún fi gborí. Bórí ṣe ń fọ́ sí gidi nù tí ò lọ.
Kí ló dé?
Wọ́n sì lọ bọ́lọ̀, ẹ̀ máa kó wọn bọ́lọ̀ ń sọ̀rọ̀. Má ní wọ́n lọ́n orí fífọ́ ẹ̀ máa lé sí mọ́ ni. Wọ́n ní sọ fún mi ń gbà tó ọjà ni. Èmi mo fi ìwòsàn sára àwọn ewé tí mo ní ọlọ́jà wọn. Àdéhìí tó sọ yìí ni. So tí a bá wò ó dáadáa, a rí i pé Ọlọ́run ló ní ewé, ló lè gbò. Ẹ wá rí gbòógì tí mo bá gún fún yín, tó bá ṣiṣẹ́ lára yín, ó lè má ṣiṣẹ́ lára yín.
Irọ́ ni. Kí ló dé?
Sure.
Ah. Ọlọ́run ló dá yín, Ọlọ́run ló dé mi náà.
Ọlọ́run ló dá yín. Ọlọ́run ló dé mi náà. Ní àwọn oní òyìnbó ń pè ní ṣé genotype àbí kí náà pè?
Blood group.
Blood group. Ntọ́ bá yín lára mu, ó lè má bèmí lára mu. Téèyàn bá lọ hospital, wọn ò nìkan ṣe test fún. Kí ló bẹ́ẹ̀ ní láàmú? Ọ̀nà tó ń kálukú wá ń gbà ṣe test rẹ̀ ó yàtọ̀.
Lọ́sọ̀tọ̀ọ̀tọ̀.
Yes. Mùsùlùmí ó ṣe istikhara. Àwọn bàbá wa máa ń lo gbálàmọ̀.
Èròǹgbà làmọ̀.
Wọ́n lò kíní wọn, wọ́n lò lálẹ́, wọ́n wàá sùn, wọ́n wàá fi mọ kí ni nǹkan táwọn ó ṣe. Àwọn kan da obì ni láti mọ kí ni nǹkan tí nǹkan táwọn ń ṣe fẹ́. Àwọn kan ó da ifá, wọn dà pẹ̀lẹ́. Even àwọn babaláwo wọn ó tún da ikin wọn láti fi mọ kí ni nǹkan kan fẹ́.
Ṣé ọ̀pẹ̀lẹ̀ yàtọ̀ sí kin?
Ó yàtọ̀ síra wọn. Ifá tí wọ́n ti sàlẹ́sà
tí wọ́n ti rẹ.
Òun ni wọ́n ń pè ní ikin. Kìnìún ó lójú ọ̀pẹ tó máa ń so. Ọ̀pẹ ló máa ń so. Ó lójú ọ̀pẹ tó máa ń so. Àwọn náà tó a gbọ́, àwọn bàbá wa jẹ́ ó yé wa wípé ọ̀pẹ tó bá so ikin, tẹ́ ẹ bá kọ́, tẹ́ ẹ bá sè, yóò rù paná. Yóò rù paná.
Ọ̀pẹ tá a bá rí kin lára rẹ̀ tó bá so ikin, téèyàn bá sè é lẹ́mu, àbí téèyàn bá sè é lépo.
Paná. Lépo, yóò rù paná. Tó wọn àbá ìpín ń bẹ ẹnu ilé.
Òkè náà tó wá ṣẹlẹ̀ nígbà tán bá dá tán bá kọ ọ̀pẹ yẹn.
Àwọn tí wọ́n dá igi ikin mọ̀, tí wọ́n dá ọ̀pẹ igi tó jẹ́ ikin mọ̀, wọ́n mọ̀.
Láì jẹ́ kí wọ́n bá sí ẹyin rẹ̀.
Yes. But àwọn ẹ̀ mọ̀ pé kọ̀pẹ́ kọ̀pẹ́ ń tiẹ̀ kọ̀ mọ́ nǹkan kan. Wọ́n kàn lọ kọ kíní títí ẹni, wọ́n dẹ̀ ṣe. So ó jẹ́ ó yé wa pé ọ̀nà tó ń kálukú tó gbà ń ṣèwádìí ó yàtọ̀.
gbà ṣe wá
Istikhara ni Mùsùlùmí máa ṣe istikhara. Àwọn kan ó lo yanrìn. Àwọn kan ó lẹ́ẹ̀dínlógún, gbogbo ẹ̀ nọ́mbà ni. Yes. Àwọn kan ń gbé horoscope wá sí. Ó popular lórí Facebook, horoscope, ìràwọ̀ omi, ìràwọ̀ kìíní kan, kan kan. Ibi tán gbà lọ́n títí wọn. Àwọn kan sọ pé àwọn wà tẹ́lẹ̀wọ́. Wọ́n kálukú lọ mọ Gbàgbé nọ́mbà ni.
Ìmọ̀ náà ni.
Nọ́mbà òní. Nọ́mbà yẹn orí odù náà ló fọ́ sí. So nọ́mbà yẹn lẹ́ everybody ń lò. That is why tí Mùsùlùmí sọ pé àwọn tí wọ́n ń tẹ yanrìn pé kán sọ́ra wọn. Ẹ bá mú tẹ́súbí náà tó bá fà, yóò fa nọ́mbà bí, yóò fa nọ́mbà bí ẹ̀, yóò wá wò kí lè rí ìwé ni. So nọ́mbà ni gbogbo ẹ̀. Yes, but istikhara yẹn ó yàtọ̀ sí. Òun dàbí gbàlámọ̀ àwọn bàbá wa ni. Ojú oorun lẹ́ẹ̀tì rí. Tí wọ́n dẹ̀ mọ́ fi ń béèrè ní yes or no. Ṣé lámọ́ ní ó lè fẹ́ lámọ́ ní. So wọ́n á wá mú wá. Ojú ẹ̀ ó lè ṣe báyìí, ó lè ṣe báyìí, ó lè ṣe báyìí. So yóò láwọn àlá yẹn, yóò dẹ̀ rí. Àwọn àgbà fà.
Tó bá rí inú àlá.